Government ní ọjọ́ Friday ní àwọn Accord Party ní wọ́n bá wa jà tí wọ́n yìnbọn sí wa lọ́jọ́ Friday. Àtijọ́ Friday yẹn náà dẹ̀ ni wọ́n dẹ̀ ti bá wa yọjú rẹ̀. Mo dẹ̀ ti kúrò níbẹ̀. Gbogbo tó ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday, mi ò mẹ́ni tí ń pa ẹ̀.
Fídíò tá a rí, a rí fídíò kan tẹ́ ẹ gbébọn lọ́wọ́, wọ́n ya fọ́tò yín.
Bẹ́ẹ̀ ni, kan nínú àwọn ọmọ Accord Party, Asif, wọ́n pè ní Asif, òun ló gbébọn sí ẹ̀yìn boot wa bá wa ní local government ní àárọ̀ ọjọ́ Friday ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Àárọ̀ ọjọ́ Friday ni wọ́n ya fọ́tò yẹn. Ìbọn tó gbé tí ọmọ Accord Party wọn Asif tó gbé sẹ́yìn boot ni mo gbé pé ìbọn tẹ́ fẹ́ fi ṣe wálé ṣèlè mo tẹ̀ sí gbé. Ibẹ̀ ni wọ́n ti ń drag ẹ̀ mọ́ mi lọ tí mo ṣe sá sẹ́yìn mọ́tò. Later, nígbà táwọn alága wọn wá pè wá ni mo gbé nǹkan rẹ̀ fún padà.
Níbo lẹ wà lọ́jọ́ Sunday tí wàhálà tó ṣẹlẹ̀ nílùú Ògùn ṣẹlẹ̀?
Party office wa ni mo wà ní Èkó. Ah, kì í ṣiṣẹ́ níjọ́ Sunday. I'm executive assistant to the chairman, Ìrẹ́pọ̀dún Local Government. Monday, I'm executive assistant to the chairman, Ìrẹ́pọ̀dún Local Government. Monday to Friday ni a máa ń ṣiṣẹ́, la máa ń lọ síbi iṣẹ́. A kì í lọ síbi iṣẹ́ níjọ́ Sunday.
Ẹ bó lẹ wà lọ́jọ́ Sunday yẹn gangan?
Mo wà ní party office wa.
Nílùú wo?
Ní Ìlòbù.
Nínú fídíò tẹ́ ṣe ní ọjọ́ tí kíní ẹ̀ ṣẹlẹ̀ gangan, ẹ lóṣogbo lẹ wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún ṣe wá wà nílùú Ògùn?
No, mo ní Òṣogbo ni mo wà níjọ́ Sunday. Mo kúrò nílùú mo lọ Òṣogbo níjọ́ Sunday.
Nítorí ẹ sọ fún mi ní ìsinmi pé lọ́jọ́ tí kíní ẹ̀ ṣẹlẹ̀ lọ́jọ́ Sunday.
lọ́jọ́ tó Lọ́jọ́ Sunday, Ìlóbù ni mo wà, àti Ìlóbù ni mo gbà dóṣogbo. Bẹ́ẹ̀ni.
Kí ni ìdí tẹ̀rù kan fi sọ pé ẹ̀yin lẹ pa ọmọ yẹn tí ì bá ṣe yìí?
Torí politics ni o, torí politics ni o, torí politics ni. I'm APC member, they are Accord member. Èyí kankan pè mí àti ẹni tó púpọ̀, èmi ò mọ̀ rí, mi ò mọ̀ bàbá ẹ̀ rí, mi ò mọ̀ anything rí. Torí politics ni, mi ò mọ̀ anybody rí.
Inú fídíò kan, wọ́n rí tẹ̀ yìnbọn ló dẹ̀ ti yìnbọn yẹn.
Mi ìbọn, mo gbé ìbọn. Àwọn Accord Party wá bá wa ní local government lọ́jọ́ Friday. Ọjọ́ Friday ni wọ́n bá wa ní local government. Wọ́n dẹ̀ sí wá bá wọn sí boot, wọ́n gbé mọ́sù wá, wọ́n kó oríṣiríṣi mọ́tò wá, wọ́n sí boot wá sí, wọ́n pe bọ́ọ̀yẹn ní Wàsíù Bẹ́bù. Wọ́n sí boot ẹ̀, inú boot ẹ̀ ni mo ti sáré lọ gbé ìbọn. Mo sì lè ṣe gbé ìbọn yẹn pọ́ pàṣẹ ni mo lè ṣe gbé. Mo ní ṣé ìbọn tẹ́tẹ́ fi wá fèsì wa ni? Ẹ jẹ́ ká jọ máa fà. Ó ní kí n gbé bòun fóun padà. Bí àwọn tó jẹ́ àwọn olóṣèlú méjèèjì wọ́n ṣe yanjú rẹ̀ ni mo ṣe gbé ìbọn rẹ̀ fún un, mo ṣe kó bẹ́ẹ̀ jọ Friday.
Ṣùgbọ́n bàbá ọmọ yẹn sọ pé nǹkan tán bí pé ta lórí ó lóun rí tàǹfíà ni.
Wọ́n parọ́ mọ́ mi ni. Àwọn Accord Party ni wọ́n lọ kọ́ ní gbogbo tó ń sọ yẹn. Ẹ rí fídíò kan tó ń go viral náà ní gbòòrò ní ìsìn tí Teslim Ìgbàláyé lọ gbé ọmọ kan pé tó gbé lọ sí station, tó ní kọ́ mọ́ sọ pé báyìí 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 ní bá ṣe ń parọ́ káàkiri nìyẹn sà.
Ẹ kí ló tó jẹ́ pé ẹ̀yin nìkan náà wá parọ́ mọ́? Obvious, kì í ṣe ẹ̀yin nìkan l'APC member tẹ wà nílùú Ògùn. Kí ló tó fi jẹ́ pé orúkọ yín náà dá?
Ẹ tó jẹ́ ká dárúkọ mi ni pé mo wà ní local government. Èmi ẹ ẹ iye ni mí, mo wà ní local government. Mi mọ nǹkan tí mo ṣe fáwọn Accord yẹn tó fi jẹ́ pé tèmi nìkan ni wọ́n mú mẹ́nu.
Ohun ò gbọ́dọ̀.